Yà a kí gbogbo àwa ọmọ káàárọ̀ àjíire, a kí wa nílé lóko lájò, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ètò yìí tó bá ti gbé bá oníkálukú. A tún ti dé bí a ṣe máa ń dé láti ti jọ wá ṣíra wa létí. Bẹ́ẹ̀ ni, àkọlé ètò tí a fẹ́ ṣe lénìí, ọ̀rọ̀ ìyànjú tí a jọ fẹ́ gbára wa lénìí, òun náà ni wípé mo fẹ́ kí àwa ọmọ káàárọ̀ òjíire, mo fẹ́ ká lọ mọ̀ wípé Yorùbá Nation ò lè kú láíláí, nítorí wípé Yorùbá Nation iṣẹ́ ọwọ́ Elédùmarè ni. Tá a bá ní ká wò ó, a máa rí wípé Elédùmarè ti ń tú àṣírí àwọn tó ń ba Yorùbá Nation jẹ́. Ọ̀rọ̀ àwa tí a jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá lórí Yorùbá Nation tí a gbé òótọ́ dání, ọ̀rọ̀ wa tọ́pẹ́, ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ, nítorí wípé gbogbo ẹnu tí wọ́n ti fi bú wa láti bí ọdún tó kọjá, gbogbo ẹnu yẹn náà ló ń padà yìn wá báyìí. Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ? Òun ni mo ṣe kọ́ síbẹ̀ wípé Yorùbá Nation ò lè kú láíláí, nítorí wípé Elédùmarè tó gbé ìrìn àjò yìí sílẹ̀, ó wà lójú iṣẹ́, ó ń ṣiṣẹ́. Ìwọ tó o bá lójú inú, wàá rí wípé èrò Elédùmarè ó yàtọ̀ sí ti ẹ̀dá ènìyàn. Bí Elédùmarè ṣe máa ronú ó yàtọ̀ sí bí ìwọ ṣe máa ronú. Even àwa èèyàn gan tó jẹ́ wípé Elédùmarè ló dá wa, ṣé èrò wa ó papọ̀ mọ́ra wọn ni? Èrò Táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé, ká tó má wàá sọ wípé Elédùmarè tó dá gbogbo ayé, ṣe rí wípé èrò ẹ̀ máa yàtọ̀ sí tiwa? Òun náà ló dífá lórí ọ̀rọ̀ Yorùbá Nation wípé Elédùmarè ti ń tú àṣírí àwọn aṣebi, àwọn tó wà nínú ìkọ̀kọ̀, wọ́n wà nínú òkùnkùn, wọ́n wá ń tafà sínú ìmọ́lẹ̀ Yorùbá Nation. Elédùmarè ti tú àṣírí wọn. Wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí ni òótọ́ máa bá. Ṣé ẹ rí i pé òótọ́ ti dé? Nínú ètò tí mo ṣe lánàá, mo play àwọn audio kan láwọn òmìnira 2022 tó ti kú láti last year, láwọn tìyá Onítìrí, ìyẹn madamu ìyá Onítìrí. Àwọn ọ̀rọ̀ tó jáde ń bẹ̀ tí àáfà Jẹ̀lílì tó máa ń ṣètò lórí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, gbogbo yín náà lẹ máa mọ̀ àáfà Jẹ̀lílì yẹn. Mo mọ̀ pé voice call yẹn ó ti lọ káàkiri, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ ti gbọ́. Mi ò need láti ṣẹ̀ṣẹ̀ máa tún replay ẹ̀ again, nítorí pé mo ti fi ṣètò lánàá. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí gbọ́ àwọn voice call yẹn, tẹ́ ẹ̀ bá tí gbọ́ ọ̀rọ̀ tí Jẹ̀lílì sọ, ẹ lọ wo ètò tí mo ṣe lánàá, ẹ máa gbọ́ ń bẹ̀, so that ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ẹ máa lè understanding ibi tí mo ń lọ gangan. Ìwọ tó o bá jẹ́ ọmọ Yorùbá òtítọ́, tó o bá jẹ́ ọmọ Yorùbá òdodo, wàá rí wípé àwa tá a gbé òótọ́ dání lásìkò yìí, ọ̀rọ̀ wa tọ́pẹ́. Elédùmarè tó gbé ìrìn àjò yìí sílẹ̀, ẹ rí pé kò padà lórí ìrìn àjò yìí ni. Ẹ rí pé àṣírí àwọn aṣebi, àṣírí àwọn ọ̀dàlẹ̀, ẹ rí pé àṣírí wọn ò bò lórí Yorùbá Nation ni. Òun ló wá dífá fún ìjáde tí èmi jáde lénìí ni wípé wọ́n ní tí eṣin bá gbé ní ṣubú, a máa ń tún eṣin yẹn, a máa ń tún gùn ni. Nígbà tí Elédùmarè tó ti tú àṣírí àwọn agbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀ lórí Yorùbá Nation, a ti mọbi tí ọwọ́ ọjà wọn, a ti mọbi tó ti wá, a ti mọ àwọn tó rán wọn níṣẹ́. A ti rí wípé lọ́dọ̀ ìyá Onítìrí kò sí ọ̀nà kankan ń bẹ̀. A ti rí wípé ọ̀nà ìparun ni. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ìyá Onítìrí ti pín Yorùbá Nation, tó ti pín sí wẹ́wẹ́, ó fẹ́ pín, ó pín, á fẹ́ pín tó ọ̀nà mẹ́jọ. Ìyá Onítìrí á pín Yorùbá Nation, á pín tó ọ̀nà mẹ́jọ. Mo mọ̀ pé gbogbo ọ̀nà tí ìyá Onítìrí ti pín Yorùbá Nation, tó ti pín káàkiri, tó ti pín dé, tó jẹ́ wípé Táyé ò gbà fún Táyé, Kẹ́hìndé ò gbà fún Kẹ́hìndé, Àlàbá ò gbà fún Dòwú, tó jẹ́ wípé gbogbo wa wá ń ṣe ọ̀tá ara wa lórí Yorùbá Nation ni. Mo wá wò ó nígbà tí mo jí láàárọ̀ yìí, ẹ̀mí yẹn wá ń sọ fún mi wípé kí n jáde, kí n sọ fún ẹ̀yin ọmọ Yorùbá wípé àsìkò tí gbogbo wa fọ́nká ó ti tó, nítorí wípé gbogbo àwọn ọmọ Yorùbá ti mọ òtítọ́ lásìkò yìí. Wọ́n ní tí ìwọ bá mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ìwọ di òmìnira. Nígbà tá a mọ òtítọ́ tí ìyá Onítìrí wá ń gbà yẹn, ìgbà yẹn ni èmi àti ìwọ ń doubt ẹ. Wọ́n ní bàbá bàbá ló ń ba Yorùbá Nation jẹ́, Olóyè Ìgbòho ló ń ba Yorùbá Nation jẹ́, àwọn kan ò mọ̀ ṣe, àwọn kan ló mọ̀ ṣe. Nígbà tí èmi àti ìwọ ti wá rí báyìí, tí afẹ́fẹ́ ti wá fẹ́ ta ti wá rí fùrọ̀ adìyẹ kedere wípé ìyá Onítìrí ni òun gangan ni eku ẹ̀dá tó ń dáná tó ń ba gbogbo ẹ̀ jẹ́. Sórí ìwọ tó o bá gbọ́ ọ̀rọ̀ tí Jẹ̀lílì sọ, ìyẹn Jẹ̀lílì tó máa ń ṣe ètò lórí ètò Ṣóyẹ Kó Rí Bẹ́ẹ̀, ìwọ tó o bá gbọ́rọ̀ yẹn, tó o bá tún sì mọ òótọ́, a jẹ́ wípé ìwọ gan ò sí lára Yorùbá Nation, a jẹ́ pé irinṣẹ́ ni ẹ́ tí wọ́n wá lù ẹ́ lórí Yorùbá Nation. Níbo gangan lèmi òòṣà ńlá ń lọ? Ibi tí mo ń lọ gangan ni wípé nígbà tí àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tá a ti mọ òtítọ́ báyìí, ṣé ẹ̀ wá rí wípé àsìkò ti tó kí gbogbo àwa tá a fọ́n káàkiri yẹn, tí ìyá Onítìrí ti dà wá káàkiri yẹn, àsìkò ti tó ká wá parapọ̀ báyìí? Bẹ́ẹ̀ ni, àsìkò ti tó kí àwa ọmọ Yorùbá, Yorùbá Nation, tá a gbé òtítọ́ dání, tá a mọ̀ ìtumọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí, tá a mọ̀ pé ìran wa wà nínú oko ẹrú. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀, adúpẹ́. Elédùmarè á rọ á lọ́rẹ̀ ẹ̀mí bàbá yẹn, kò ní fi ẹ̀mí ẹ̀ lé àwọn ọ̀tá lọ́wọ́. Ṣe rí àwa Yorùbá Nation, àwa ò jà fún nǹkan tí ẹ̀yin fẹ́ jẹ lénìí, àwa ń jà fún nǹkan tí àwọn ọmọ yín máa jẹ tí ẹ ti bí àti àwọn generation yín tó ń bọ̀ lọ́la. Bàbá Tinubu tó wà ń bẹ̀ báyìí, ọdún 8 ni bàbá yẹn máa lò. Tí àwọn Fúlàní bá jẹ́ kó lo ọdún 8 yẹn, tó bá wá lo ọdún 8 tán, gbogbo nǹkan tí bàbá yẹn bá ṣe, àwọn Fúlàní máa bàjẹ́. Ẹ mọ ìdí tán máa fi bàjẹ́ ni wípé gbogbo nǹkan tí àwọn bàbá wa Awólọ́wọ̀ ṣe sílẹ̀, gbogbo nǹkan tí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe sílẹ̀, ó ń dà lọ́jọ́ tèmi, wọ́n ti bàjẹ́. Eléyìí tán máa tà ń bẹ̀, wọ́n tà á. Òun náà ló dífá pé tí bàbá Tinubu tó bá tiẹ̀ ń ṣe nǹkan gidi lásìkò yìí, ǹjẹ́ tí bàbá Tinubu bá lo ọdún 8 yẹn, ta ló máa gba power yẹn padà? Ṣé ìran Yorùbá ò wá ẹni ẹ̀dọ́nà? Tí bàbá Tinubu bá lo ọdún 8 yẹn tán, àwọn wo ló máa gba power yẹn padà? Ṣé kì í ṣe àwọn Fúlàní ni? Ṣé Yorùbá ò wá sí nínú oko ẹrú yẹn ni? A sì wà nínú oko ẹrú. Ṣé wá rí wípé àwọn tó ń jà fún àwọn olóṣèlú àti àwa Yorùbá Nation a yàtọ̀ síra wa? Nǹkan tó ń kálukú ń jà fún yàtọ̀ síra wa. Àwa tá a jẹ́ Yorùbá Nation, a sọ̀rọ̀ against ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Elédùmarè á rọ̀ bàbá yẹn, á fún ní agbára láti lè ṣe ìjọba ẹ̀ lágbára ṣẹ̀dá. Ṣùgbọ́n àwa Yorùbá Nation, àwa dúró fún self determination. Àwa ń jẹ́ kó yé Nigerian government wípé oko ò ní jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Ìran Yorùbá ti wà nínú oko 20 ọdún, láti 30 ọdún ní ìran Yorùbá ti wà nínú oko ẹrú. Kàkà kí ó sàn lára ọmọ ìyá àjẹ Nàìjíríà, ó fi gbogbo ọmọ ẹ̀ bí ọkùnrin. Látìgbà tí ìran Yorùbá dẹ̀ ti wà nínú oko ẹrú yìí, ta ni Yorùbá rí? Ààrẹ nìkankan. Àwa ń sanná ní kiri, ìyà wa ń jẹ wá nílé, ìyà ń jẹ wá lóko. Bẹ́ẹ̀ ni òun lèmi fi ń sọ wípé kì í ṣe pé bóyá a ní bàbá Tinubu ti débẹ̀, a dúpẹ́ kó débẹ̀. Ṣùgbọ́n question tí máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ni wípé ṣé bàbá Tinubu láìfù ni? Ọdún 8 tẹ́ ń wò yìí, ìgbà wo la pariwo bàbá Buhari? Ẹ sọ̀gbà tá pariwo bàbá Buhari. Bàbá Buhari mà ti lo ọdún 8 ẹ̀ báyìí. Ṣé kò ti lo ọdún 8? Kò ti kú òun bẹ́ẹ̀ ni. Ọdún 8 yẹn náà dàbí ọ̀la ni. Ẹ gbà bí mo ṣe sọ fún, ọdún 8 yẹn máa tán, bàbá Tinubu máa kú òun bẹ́ẹ̀ àbí? Tó nǹkan tó bá mú bàbá Tinubu kú òun bẹ́ẹ̀, tó bá ti kú òun bẹ́ẹ̀, àwọn ìran tó fi ìran Yorùbá sínú oko ẹrú náà ló máa gba power yẹn. Ǹjẹ́ ìran Yorùbá sì wà nínú oko ẹrú yẹn àbí ìran Yorùbá ò sí nínú oko ẹrú? Àwọn olóṣèlú, nǹkan tí àwọn máa jẹ lásìkò yìí làwọn ń lé. Nǹkan tó dẹ̀ máa jẹ yẹn, nǹkan tó máa tán ni. Ṣùgbọ́n Yorùbá Nation ń jà fún nǹkan tí ò ní tán. Kí ni ò ní tán? Ọmọ tó bí ni, Ọmọ ọmọ tó bí, generation tó ń bọ̀ lọ́la lọ́la lọ́la, sórí pé kò ní tán. Nǹkan tí àwa Yorùbá tá a gbé self determination dání, nǹkan tí àwa dúró fún nìyẹn. Ṣé ẹ rí pé ó yàtọ̀ síra wọn? Ẹ máa àlàyé nǹkan tí mo fi ń sọ̀rọ̀ tí mo ń sọ yìí ni. Àwọn kan máa ń sọ̀rọ̀, wọ́n ní, "Ẹ̀yin Yorùbá Nation, kí lẹ tiẹ̀ tún wà? Kí ló ṣe yín? Kí ló dé? Ẹ̀ ń ṣe bí bàbá Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀." Nígbà tó jẹ́ wípé ẹ̀yin ò ní ẹ̀ ní ojú inú, ojú inú yín ti fọ́, tìtago ò ríran dáadáa mọ́. Títí tìta bá ríran.
Kò sí wípé Yorùbá Nation, sí wípé Fúlàní jẹ́ lọ́dún 8, Ìgbò jẹ́ lọ́dún 8 tó ń bọ̀, Yorùbá máa jẹ́ lọ́dún 8 tó ń bọ̀. Yorùbá Nation wà fún Yorùbá nìkan ló máa ṣe jọba.
Bẹ́ẹ̀ ni yá. Ṣe gbọ́rọ̀ tí ìyá wa yẹn sọ? Tá a bá ti dé Yorùbá Nation sìn, ó dàbí ọ̀rọ̀ tí mo ń sọ bọ̀ tẹ́lẹ̀ náà ni. Nínú Nàìjíríà, ẹ wò gbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, ṣé Yorùbá ṣe ó ṣe wọ́n gbé agbára fún Yorùbá rí ni? Wọn ò gbé power fún Yorùbá rí. Tí n bá wá shock yín pé wáyé tí wọ́n fi gbé power fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ̀. Nítorí Yorùbá Nation ni. Wọn ò fẹ́ gbé power yẹn fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu nítorí pé wọ́n ti rí wípé àwọn Yorùbá Nation ti dìde. Wọ́n ti mọ̀ wípé táwọn ò bá gbé power yẹn fún bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn tó support àwọn olóṣèlú, wọn máa padà support Yorùbá Nation. Ṣe rí pé a ti gba Yorùbá Nation nìyẹn? Ṣe rí pé àwọn ọ̀tá ilẹ̀ òmìnira yẹn, wọ́n gbọ́n jù yín lọ? Wọ́n máa ń rídìí yín. Wọ́n rí pé àwọn masses ti dìde. Wọ́n rí pé àwọn gbogbo àwọn tó wà lókè òkè ẹ̀wù bàtà tí a ti ń pariwo Yorùbá Nation, ẹ̀ rí pé àkúrò ń bẹ̀ ni. Ìyẹn àwọn ọmọ ọkọ mi ìṣọ, àwọn ọmọ àlè tí wọ́n wá fi rówó ń bẹ̀. Ṣe tí wọ́n mi sọ àwọn ọmọ àlè yẹn o, wọ́n sọ àwọn tí wọ́n jókòó sórí iṣẹ́ ìtinútinú tí wọ́n ń ṣe lọ́sàn-án lóru. Ẹ́ mo ń sọ àwọn tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń ṣe lọ́sàn-án lóru. Ìbéèrè tèmi wá ń béèrè sí ni wípé bàbá Bọ́lá Ahmed, wọ́n máa kú òun bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn tí ó mọ̀kànmọ̀kàn yẹn, ẹ̀ mọ̀ nǹkan tán máa ń sọ ni wọ́n ní èwo tí wá gan kíní kan kìíní kan míì pé àwọn ò lójú inú. Tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá kú òun bẹ́ẹ̀, àwọn Fúlàní ló máa gbà á. Ìran Yorùbá sì wà nínú oko ẹrú yẹn. Ṣùgbọ́n nǹkan tó bá mú wa tá a bá gba Yorùbá Nation, Yorùbá ló máa máa control ìjọba for life. Kò sí àjòjì mọ́. Kò sí pé bóyá Yíbò kan ló fẹ́ wá. After tí Yíbò bá ti ṣe fún ọdún 4, tí Haúsá bá ti kọ́kọ́ ṣe fún bóyá bíi 20, after bíi 20 years, ìgbà iná ẹ̀ṣẹ̀ wa máa ṣíwèé ìrántí kan Yorùbá. No, ní Yorùbá Nation, Yorùbá ló máa máa control for life nítorí pé ilẹ̀ baba ńlá wa ni. Ṣé ẹ rí wípé ó yàtọ̀ síra wọn? Ṣùgbọ́n àwọn tó wá ń sọ̀rọ̀ yìí wípé ẹ bàbá Tinubu ti débẹ̀ kíní kan, bàbá Tinubu máa gbìyànjú nǹkan tó máa gbìyànjú ni. Àwọn tó kù ń bẹ̀ lánàá ti balẹ̀ jẹ́ gan, wọ́n ti bà nǹkan jẹ́ gan, ṣùgbọ́n Elédùmarè á fún bàbá yẹn ṣe, á kàn gbìyànjú nǹkan tó lè gbìyànjú ń bẹ̀ ni. Ṣùgbọ́n béèrè kan tí máa ń béèrè ni wípé tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá ti lo ọdún 8 ẹ̀, tó bá ti kú ń bẹ̀, ìrètí wo wá ní fún ọmọ Yorùbá? Ẹ jẹ́ ìrètí wo ni fún àwọn ọmọ tó bí sílẹ̀ yìí àti àwọn ìran tó ń bọ̀ lọ́la? Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa ṣe ẹrú náà lélẹ́yìí tí Elédùmarè máa dá nǹkan mèremère sórí ilẹ̀ yín, tó máa fún yín ní nǹkan ọrọ̀ ajé lórí ilẹ̀ yín lóríṣiríṣi, tó jẹ́ wípé kò ní tó yín lẹ́nu, tó jẹ́ wípé àjòjì ló máa máa jẹ́? Àbẹ́yìn ò mọ̀ wípé nǹkan tí Elédùmarè dá sí orí ilẹ̀ Yorùbá yẹn kò tó ìran Yorùbá lẹ́nu? Àjòjì ló ń jẹ́. Àwọn ọmọ Yíbò, ẹ lọ sọ́dọ̀ àwọn ọmọ Yíbò, kí náà ní lọ́dọ̀ tiwọn? Wọn ní nǹkan kan. Àwọn Fúlàní náà, kí náà ní lọ́dọ̀ tiwọn? Wọn ní nǹkan kan. Ẹ̀yin Yorùbá ìtẹ́ wa ní nǹkan, ẹ̀yin lẹ wá ń sanná ní kiri, àjòjì ló wá ń jẹ ọrọ̀ yín. Níbi táwọn ìyá yín ò lè, tí wọ́n ti lè ní ṣọ́ọ̀bù, làwọn ọmọ Yíbò ti ń ní ṣọ́ọ̀bù àwọn yín lọ́wọ́. Ṣé ẹrú lẹ̀yin fẹ́ máa ṣe lórí ilẹ̀ baba ńlá yín ni? Ẹ fẹ́ lẹ́nu ọ̀rọ̀ ni. Irú àwa tá ń sọ̀rọ̀ àti travel káàkiri gbogbo ìlú tá a ti dé láyé yìí, àwọn ọmọ onílùú ní number one. Ẹ̀yin tẹ́ ẹ bá wá, ẹ máa tò sẹ́yìn wọn ni. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ọmọ onílùú gangan ni òní last. Ọmọ onílùú ní last, àwọn àjòjì ní first. Àwọn àjòjì ní kíni? Àwọn àjòjì ní first. Òun la ṣe ń sọ wípé àwọn ò bá bàbá wa Bọ́lá Ahmed, àwọn ò bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn ò bá bàbá jà. Bàbá wa ni, bàbá gbogbo wa ni. Nǹkan tí gbogbo wa jọ ń lé ó yàtọ̀ síra wa. Iṣẹ́ tí Elédùmarè gbélé òǹkálukú lọ́wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn kan, àwọn ń wá nǹkan tán máa jẹ tó máa tán.
Ṣùgbọ́n àwọn kan, àwọn dìde wípé no, a ti ń wà lò wá lò wá àrí kókó àti ìran ìyà tí ìran Yorùbá tiẹ̀ ti jẹ, ó ti tó. Ìyẹn làwọn Yorùbá Nation ni wọ́n ṣe dìde wípé oko ò ní jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Ó ní mo ṣe wá dìde ní àkókò àwa ọmọ káàárọ̀ òjíire, àwa ọmọ káàárọ̀ òjíire, àwa ọmọ aládé, àwa ọmọ oníbìíníran, ẹ jẹ́ á ronú. Wọ́n ní tí ẹṣin bá gbéyàn ṣubú, èèyàn tún máa ń tún ẹṣin yẹn gùn ni. Yorùbá Nation kò ní kú. Ẹ jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ á parapọ̀ ká wá fi ìmọ̀ wa ṣe ẹyọ kan lásìkò yìí, nítorí wípé a ti gbọ́n. Bẹ́ẹ̀ ni ìrìn àjò tá a wà lẹ́nu ẹ̀ náà ló ń kọ́ wa bá a ṣe máa rìn. Fún ìwọ tó o bá lọ́pọlọ, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o, nítorí wípé ìtàkùn tó de tó mú ìran Yorùbá tó mú pọ̀, tó mú sójú kan, tó mú dúró sójú kan, kì í ṣe ìtàkùn ẹyọ kan. Kí ni mo sọ? Àwọn ìtàkùn tó mú ìran Yorùbá tí wọ́n fi wọ́n sínú oko ẹrú, àwọn náà náà gbé ìyá Onítìrí wá sórí ìrìn àjò láti wá disturb ìrìn àjò yìí. Ṣé ẹ rí pé àwọn ti kọ́kọ́ jó, iná wọn ti jó láti gbogbo bí last year. Iná wọn ò jó mọ́, iná wọn ti kú, àṣírí ti tú. Ṣé wá rí nígbà tí Elédùmarè tí wọ́n ti wá fi àṣírí àwọn ọ̀dàlẹ̀ tó ti wá fi wọ̀n wáyìí? Wọ́n ní tí ìwọ bá mọ òtítọ́, òtítọ́ á sì sọ ìwọ di òmìnira. Ó wá jẹ́ kí òtítọ́ kó sọ gbogbo àwọn ọmọ Yorùbá Nation, ó jẹ́ kó sọ wá dòmìnira. Àsìkò ló yẹ kí àwọn ọmọ Yorùbá Nation, ló yẹ ká wá lo one love fúnra wa, ló yẹ ká wá dìde tán. Ìdìde tá a máa dìde tán ni wípé a máa máa sọ wípé Yorùbá Nation yẹn nìkan náà ni bá a ṣe ń ṣe bọ̀ ní ìrọwọ́ ìrọsẹ̀, nítorí pé self determination ó wà káàkiri, ó wà nínú òfin àgbáyé, ó wà nínú right yín. Ṣe ti understand? Tí ìlú kan bá wà tí wọ́n kó wọn pọ̀, tí wọ́n sọ èdè ara wọn, tí wọ́n sọ èdè ara wọn, wọ́n jọ sìn ẹ̀sìn kan náà, oúnjẹ wọn ò papọ̀, wọ́n lè jọ depart. Tilẹ̀ Yorùbá ò ṣe alákọ̀ọ́kọ́. Àìmọye àwọn ìlú náà tó ti jọ wà, tipẹ́tipẹ́, tó yẹ pé at the end of the day, òun kálukú bá tiẹ̀ lọ ni. Nǹkan tí àwa ń béèrè fún ni wípé a lè wà lórí ilẹ̀ wa kíyà máa jẹ wá. Bẹ́ẹ̀ ni o, kì í ṣe bí wọ́n ṣe ń lo ìgbésí ayé ní àwa ìran Yorùbá ṣe ń lo ìgbésí ayé. Elédùmarè ti dá ìran Yorùbá tán. A ní láti ṣẹ̀ṣẹ̀ máa lọ church ká máa gbàdúrà kí wa ní. Elédùmarè ti ṣe gbogbo ẹ̀ fún wa pátápátá. Elédùmarè ti ṣe gbogbo ẹ̀ fún wa pátápátá. Àwọn àjòjì ló ń jẹ́, ẹnu àwọn àjòjì ló wà. Àwọn tó yẹ kó tó wá jà fún àwọn ìran Yorùbá, tó yẹ kán dìde kán jà fún àwọn ìran wọn, ìyẹn àwọn tó wà lókè lókè, àwọn bí ọba, àwọn bí àwọn èèyàn jàǹkànjàǹkàn tán jẹ́ ọmọ Yorùbá, wọn ò jà fáwọn ọmọ Yorùbá. Àwọn tó ń support àwọn àjòjì láti fi ìran wọn sínú oko ẹrú, nítorí wípé tí wọn bá máa support àjòjì láti fi ìran wọn sínú oko ẹrú ni, ó yẹ kán support Yorùbá Nation, nítorí wípé òǹkálukú wọn wọ́n ní èrè ọkàn tó bá kó oníkálukú wọn. Èrè ọkàn mọ́, èrè ọkàn máa ń sọ fún wọn wípé Yorùbá nìkan ṣoṣo nìkan náà ni ọ̀nà àbáyọ. Gbogbo wọn mọ̀ pé Yorùbá nìkan, Yorùbá Nation yẹn nìkan ṣoṣo ní ọ̀nà àbáyọ o. Ṣùgbọ́n nítorí pé àwọn ń gain nínú Nàìjíríà, bí ikú ṣe ń pa lọ́tún, bí ikú ṣe ń pa lọ́sì, tí ìyà ń jẹ àwọn èèyàn yẹn, kò dọ́dọ̀ wọn. Owó yẹn, owó tí ò circulate káàkiri yẹn, ó ń circulate dọ́dọ̀ tiwọn àtàwọn ẹbí wọn. Support Yorùbá Nation. Òun la ṣe ń sọ fún yín wípé lásìkò tí a wà yìí, tí Elédùmarè ti wá tú àṣírí àwọn aṣebi, àwọn tó wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀, nígbà tí Elédùmarè ti wá tú àṣírí wọn báyìí, nǹkan tó yẹ káwọn ọmọ Yorùbá tó yẹ ká ṣe, message mi gangan tó parí gbogbo message mi tó gbé mi jáde bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ni wípé tí ẹ̀mí yẹn sọ fún mi wípé kí n ṣí ẹ̀ fún àwọn ọmọ Yorùbá ni wípé bí gbogbo wa ṣe fọ́n káàkiri yẹn, tí ìyá Onítìrí fọ́n tó da gbogbo group rú, ṣe mọ̀ pé dagboru ní ìyá yẹn tó da gbogbo ẹ̀rú. Nígbà tá a ti wá mọ òótọ́ pé òfo ọjọ́ kejì ọjà ìyẹn nìyá Onítìrí gbé dání, àbí ẹ wá jẹ́ kí gbogbo wa yẹn, ẹ jẹ́ á padà sójú kan. Ẹ jẹ́ kí gbogbo wa yẹn, ẹ jẹ́ ká wá fún un wa ṣẹyọ kan. Kò lè bó ṣe rí yẹn, a lọ kọ́gbọ́n ni, a ti kọ́gbọ́n. Wọ́n ní tí obìnrin ò bá dán ilé ọkọ méjì wò, ẹ kò ní mọ eléyìí tó dáa. A ti dán ilé ọkọ méjì mẹ́ta wò, a ti ná gbàrọ́, a ti ná gbòòrò, a ti wá rí wípé àwọn bàbá wa Professor Banji Akíntóyè, àwọn gangan náà gbé tòótọ́ dání. A ti wá rí wípé àwọn bàbá wa Olóyè Májàsọ́lá, Owó Baba Dámì, Ẹkùn Ọkọ Fúlàní, À ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ń lé ara wájú. Àwọn náà gbé tòótọ́ dání. Àwọn tí wọ́n ń pariwo tán gbé self determination dání, tán pariwo Yorùbá Nation, àwọn náà gbé tòótọ́ dání. Nígbà tá a ti wá rí pé àwọn náà gbé tòótọ́ dání, ṣe jẹ́ á fi ohun wa ṣe ẹyọ kan. Ẹ má jẹ́ kán ráàrin wa. Ṣe mọ̀ wípé a ti doríkodò, àwọn ọmọ ọkọ doríkodò, wọ́n ní àdán doríkodò, àwòṣe ẹyẹ, àwo gbogbo rádaràda rédèrèdè táwọn òmìnira 2022 tí wọ́n ń ṣe, àwo gbogbo ẹ, gbogbo orí burúkú tí wọ́n ń ṣe láti last year. Ṣe wá rí wípé àwọn tó sọ pé àwọn kan ò mọ̀ ṣe rí pé àwọn gan kò sí nǹkan kan lọ́wọ́ wọn bọ̀? Nígbà tí a ti wá rí báyìí sìn, ẹ jẹ́ ká wá lo one love. Ẹ jẹ́ ká wá dìde, torí wípé iṣu atẹnumọ́rọ̀ kò kí ń ṣe kí ni, kò kí ń jóná. Ìjọ, ẹ má bínú. Yeah, iṣu kò kí ń ṣe kí ni, kò kí ń jóná. Tó bá jẹ́ wípé ìran Yorùbá tí ó ti máa ń ṣerú nǹkan báyìí tẹ́lẹ̀ ni, wọn ò ní máa fi ìyà jẹ ìran Yorùbá. Wọ́n lẹ́ni tó bá dákẹ́ ta rẹ̀ á bá dákẹ́. Tó bá jẹ́ pé látòrí àwọn bàbá wa, àwọn bàbá tó bí bàbá wa, bọ́n ṣe ń fìyà jẹ wọ́n yẹn, nínú àwọn generation tiwọn, wọ́n rá àwọn kọ̀ọ̀kan tán dìde báyìí, tán sọ fún wọn wípé ẹ má máa fìyà jẹ wá mọ́. Ó possible kó má wọ àwọn tó fi wá sínú oko ẹrú, kó má wọ̀ wọ́n lọ́rùn tó báyìí. Nígbà tó jẹ́ wípé látìgbà kan ti fi ìran Yorùbá sínú oko ẹrú, kò sẹ́ni tó jà fúnran Yorùbá. Àwọn ọ̀ràn Yorùbá kàn wó pé bóyá bí Elédùmarè ṣe dá wọn nìyẹn, wọ́n dẹ̀ dákẹ́. Tó bá jẹ́ wípé àwọn bàbá tó bí wa, àwọn ti ṣe irú nǹkan táwa ń ṣe yìí ni, èmi àti ìwọ àní máa ṣe irú nǹkan tá ń ṣe yìí, a máa máa gbádùn ni. Kí ni mo sọ? A máa máa ṣe kí ni? A máa máa gbádùn ni. Òun ni a fi ń sọ wípé àwa tí Elédùmarè wá ń lò lórí ìrìn àjò yìí, tí a ń ṣiṣẹ́ ìtinútinú, tá a mọ̀ túmọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí, tá a mọ̀ wípé àwọn ìran wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹnìkan pè mí sìn, ẹ fóònù yẹn wà lẹ́gbẹ̀ẹ́ mi bí mi ò tètè rí. Ẹ lè pè padà, ẹ lè pè mí padà, ẹ lè pè mí padà. Ẹni yẹn ti pè mí tẹ́lẹ̀ bọ̀, mi ò rí kọ́ yẹn. Ẹ lè pè mí padà, mo lè gba bí ìpè méjì torí kí n tó parí ètò. Ẹni yẹn ti pè mí padà, máa pick ẹ̀ ń sẹ́, ẹ má bínú. Yà ọ̀rọ̀ tí mo ń sọ lọ, nígbà tá a ti wá rí òtítọ́ báyìí, ẹ jẹ́ kó òtítọ́ sọ wá di òmìnira. Ẹ jẹ́ ká jẹ́ kán mọ̀ wípé òótọ́ làwa gbé dání, nítorí pé òótọ́ wa náà ti borí. Ṣé ẹ ti wá rí wípé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà láíláí? Kí ni mo sọ? Ẹlẹ́ṣẹ̀ kan báyìí kò ní lọ láì jìyà. Gbogbo ẹ̀yin tí ẹ fi ẹnu bà Yorùbá Nation jẹ́ débi tó wà tó dé lọ́jọ́ tèní, gbogbo ẹ̀yin tí ẹ sún wa débi tí ẹ wá sún wa, kí n má sọ pé ẹ sún wa, ó wu Elédùmarè ló ní kó rí bẹ́ẹ̀. Ṣé àwa yìí àbí ẹ̀yin, ṣé agbọ́ntẹ́lẹ́dùmarè tó ń tú àṣírí wọn ni? Àgbọ́ntẹ́lẹ́dùmarè no. Nọ́mbà yẹn, ẹni kí n pin ẹ̀, nọ́mbà yẹn wà ní orí ètò tí mo ń ṣe yìí. Brother mi Sunday Adébánjọ, yá, brother mi Sunday Adébánjọ, nọ́mbà yẹn wà lórí ètò tí mo ń ṣe yìí. Ẹ wo orí, ó wà níbi topic ètò tí mo ń ṣe yìí, àkọlé ètò tí mo ń ṣe ni mo fi nọ́mbà síbẹ̀. Ẹni tó pè yẹn, ẹni tó pè mí yẹn, bóyá ẹni yẹn ti ní nọ́mbà mi tẹ́lẹ̀ ni, ọ̀pẹ́ pé bẹ́ẹ̀ náà lẹ́ni yẹn ti rí. Yá, màá gba bóyá bí ìpè méjì kí n tó parí ètò. Ọ̀rọ̀ tí mo ń sọ lọ, ṣe rí àwa tí a ti mọ̀ wípé a mọ̀ túmọ̀ gbé dání, àwa tí a ti mọ ìtumọ̀ nǹkan tá a ṣe kí ni tá a gbé dání, àsìkò ti tó láti jọ jókòó, láti jọ fi òun ṣẹyọ kan, nítorí wípé tá a bá ṣe, kò sẹ́ni tó máa ṣe o. Gbogbo ìwọ tó o bá bá rẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, mi ò sọ àwọn tó wá nítorí ọ̀rọ̀ owó o. Ṣe mọ̀ pé nígbà tí ìrìn àjò yìí ti bẹ̀rẹ̀, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mú, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ lórí ìrìn àjò yìí. Ọ̀pọ̀ ló wá sínú Yorùbá Nation tó yẹ pé lè ní àárí wọn mọ́. Nígbà tó bá ń gbóná, ẹ̀ ní rí wọn. Ẹ̀yin ẹ jẹ́ kí bàbá mi olóyè Sunday Igboho kí wọ́n jáde, kí ẹ máa ká máa ká kí bàbá mi Professor Banji Akíntóyè kan nìkan ṣe rally tí gbogbo ẹ̀ ti ń lọ. Ẹ máa rí àwọn ọmọ àlè yẹn, wọ́n á tún jáde, wọ́n á máa jáde nínú kọ́nà tán wà, wọ́n á máa jáde. Ṣùgbọ́n àwa yìí, a ti mọ àwọn ọmọ ọkọ, a ti mọ àwọn ọmọ àlè.
Ṣé rí gbogbo nǹkan báyẹn náà lÉlédùmarè fi jẹ́ kírú nǹkan tó ṣẹlẹ̀ lórí Yorùbá Nation yìí ló fi jẹ́ kó ṣẹlẹ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí ò bá ṣẹlẹ̀, báwo la ṣe fẹ́ mẹni tó fẹ́ ni lórí Yorùbá Nation? Báwo la ṣe fẹ́ mẹni tí ò fẹ́ ni? Ẹ worú bàbá ìkejì, igbákejì bàbá wa, bàbá Adéníran, bó ṣe close mọ́ bàbá wa Professor Banji Akíntóyè tó, ta ló mọ̀ wípé ọ̀tá ni bàbá yẹn? Ọ̀tá òmìnira ìran Yorùbá ni. Ta ló mọ̀? Ṣé wọ́n lè sọ tí wọ́n ṣe bọ́n ṣe jọ ń ṣe wọlé jáde? Ṣé tí ìyá Onítìrí ò bá ṣe nǹkan tí ẹ bá wa ṣí ètò yẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣí ẹ ṣe wọ́n lẹ̀ tí ẹ ṣí ètò. Ṣé ẹ gbádùn nǹkan? Ṣé ẹ gbádùn mi ni? Tẹ́ ẹ bá gbádùn, ẹ sọ fún wa. Ẹ tẹ love, ẹ tẹ like, ẹ tí ẹ bá wa ṣí ẹ. Kí ló dé? Ẹ bá wa ṣí ètò yìí náà. Ẹ ṣe gan bí ẹ ṣe ń tẹ love, ẹ ṣe ń tẹ like yẹn, tẹ ń bá wa ṣí ẹ. Ọwọ́ tẹ fi tẹ love, tẹ fi tẹ like yẹn, ẹ ní fi gbé ọmọ sìn lágbára ṣẹ̀dá àwíṣẹ àfọ. Yá, ẹ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ lórí ìrìn àjò yìí. Tí ìyá Onítìrí ò bá ṣe nǹkan tó ṣe yẹn, òun ni mo ṣe máa ń sọ wípé tibitire la dálé ayé. Elédùmarè máa lo ibi, ó máa lò fún rere, ó máa lo rere, ó máa lò fún ibi. Tí Elédùmarè bá fẹ́ ṣe nǹkan kan, kò ní sọ̀kalẹ̀ wá láti ibi tó wà. Nǹkan tó wà nílé ayé náà ṣe tí ọ̀nà ó wá. Ẹ̀ mọ nǹkan tí Elédùmarè ṣe ni, ó lo ìyá Onítìrí wá láti wá fi disturb ìrìn àjò yìí, láti jẹ́ ká àwa Yorùbá Nation tá a gbó òótọ́ dání, ká lè fi mọ who is who, ká lè fi mẹni tó gbé òótọ́ dání. Nọ́mbà yẹn nìyẹn, nọ́mbà yẹn nìyẹn. Yà, mo ti pín nọ́mbà yẹn síbẹ̀. Yà, ká lè fi mọ ẹni tó gbé òótọ́ dání. Ó yá, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, tí ìyá Onítìrí ò bá wá, ṣé a fẹ́ mọ èèyàn bí àbá fẹ́ mọ èèyàn re ni? Látìgbà tí ìyá Onítìrí ti wá sí orí ìrìn àjò yìí báyìí, ṣé ẹ rí pé àṣírí gbogbo àwọn ọ̀dàlẹ̀ tú? Tó bá wá jẹ́ pé ìyá Onítìrí ò wá wá sí orí ìrìn àjò yìí, tá a bá wá ń bá ìrìn àjò yẹn lọ, tá a ń bá ìrìn àjò yẹn lọ, ṣé ẹ mọ̀ wípé àwọn ọ̀tá tó wà pẹ̀lú bàbá wo Olóyè Sunday Igboho, wọ́n lè ṣekú pa bàbá yẹn lójijì? Ẹ ti understand? Wọ́n lè ṣekú pa bàbá yẹn lójijì, torí pé bàbá ò ní mọ̀. Bàbá máa finú, wọ́n máa finú tán wọn, nítorí inú bàbá yẹn mọ́. Ṣùgbọ́n Elédùmarè ti rí wípé bàbá yìí like àwọn èèyàn, ó kó àwọn èèyàn mọ́ra. Àwọn ọ̀tá ló dẹ̀, àwọn tó kó mọ́ra, àwọn tó pọ̀ jù, àwọn ọ̀tá ni. Lélẹ́dùmarè fi lo ìyá Onítìrí wá sí ìrìn àjò yìí. Ṣé wá rí pé látìgbà tí ìyá Onítìrí ti wà, tó ti wá sí orí ìrìn àjò yìí, ṣe rí wípé àṣírí àwọn ọ̀dàlẹ̀ tú? Ẹ worú bàbá Adéníran yẹn tó súnmọ́ bàbá. Ẹ worú eléyìí tó wà tó pe rẹ̀ ní kí lórúkọ bọ́ọ̀yì, ọmọ Ìbàdàn yìí tó máa sọ pé bàbá mi Olóyè Sunday Igboho, Omíyalé. Ẹ worú Omíyalé yẹn bó ṣe súnmọ́ bàbá Olóyè Sunday Igboho. Ẹ worú àwọn ọmọ bọ̀tá. Ẹ wo gbogbo wọn yẹn tó ti kú lórí ìrìn àjò yìí. Ṣé tí gbogbo orú nǹkan báyẹn ò bá ṣẹlẹ̀, báwo la ṣe fẹ́ mọ èèyàn re? Báwo la ṣe fẹ́ mọ èèyàn bí? Nísìnyí Elédùmarè ti wá ṣí wa lójú, ó ti jẹ́ ká mọ èèyàn bí lórí Yorùbá Nation, ó ti jẹ́ ká mọ èèyàn re. Ó ní mo ṣe máa ń sọ wípé tibitire l'Elédùmarè dálé ayé. Á lo ibi fún rere, á lo rere fún ibi. Àṣírí wọn tú, àfi wọn tó ò bá mọ̀ pé àṣírí tú. Fúnra wọn náà wá fúnra wọn. Àbẹ́yìn ò rí pé fúnra wọn náà fúnra wọn lóògùn jẹ ni? Nǹkan tó pa gbogbo wọn pọ̀, ṣé rí pé ó ti tú wọn ká? Bẹ́ẹ̀ ni. Ẹ láìpẹ́ láì jìnà, àwọn ọmọ ọkọ a máa tó gbé body wa. Àwọn ò bájọba jà, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ìjọ. À ń béèrè confam, nítorí irú ẹ̀tọ́ tí a ń béèrè yẹn, bí wọ́n ṣe máa ń béèrè ẹ̀ káàkiri àgbálá ayé nìyẹn. Àwọn ò bájọba jà, àgbébọn, àgbàdá, àyọkóńdó. Ìlànà tí bàbá wa Professor Banji Akíntóyè, ìlànà tí bàbá yẹn là sílẹ̀ fún wa, òun là ń tọ̀. Ìlànà tí bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, à ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ń lé ara wájú, ìlànà tí bàbá yẹn là sílẹ̀ fún wa, òun là ń tọ̀. Àwọn ò ṣe jàgídíjàgan. A dẹ̀ mọ̀ wípé a máa tó débẹ̀ láìpẹ́, nítorí wípé mo mọ̀ wípé tí Elédùmarè ló máa ṣe. Àdàbí tí ìbá ń ṣe. Ẹ jọ, ẹ pè wá padà, ẹ má bínú. Ẹ mọ̀ tá a bá ti wà lórí ètò báyìí, tí inspiration yẹn bá ti wá, fóònù tó tiẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo kàn tiẹ̀ tún gbé sílẹ̀ ni.
Wọ́n tiẹ̀ tún ti pè wá ń sìn àti ẹ̀tún rí. Ẹ má bínú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo ti mú sọ́wọ́ báyìí. Ẹ pè mí, máa rí yín sìn. Ṣé ti understand? Ẹ pè wá, ẹ pè wá, ẹ má bínú. Ẹ pè wá torí kó má ẹ àtúgbọ́dọ̀ jọ ṣí ẹ kátújọ ká gbọ́ látọ̀dọ̀ tí náà. Ṣé ti understand? Wọ́n lẹ́nì kò kì í já wá dé ẹ nínú ọ̀rọ̀ tá a ti ń sọ bọ̀ náà, bóyá ó ti lọ bí one hour ń sí náà. Lè ta aṣọ tí ò da tẹ fẹ́ fi kún eléyìí tó gbọ́n tán. Bẹ́ẹ̀ ni, bóyá kí n dẹ̀ pé mò ń bọ̀, ẹ jẹ́ kí n try, bóyá kí n pe ẹni tó pè wá ẹ̀, bóyá mo lè pe ẹni yẹn padà. I don't know. Yeah, ẹni tó pè wá yẹn, mo ń pe nọ́mbà wọn sìn, mo ń yà ẹ ṣe fẹ́ bá a dá sétò. Ah, èmi náà kí yín o. Ṣé máa ní àbí sáà?
Mo kí gbogbo Yorùbá Nation, mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire o.
Gbogbo wọn ń gbọ́ yín mà.
Mo kí ìyá wa náà, obìnrin rere lọ́dẹ ọkọ. Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ òbí wa ń bẹ̀. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ ìran o, ẹ kú iṣẹ́ ìbí, ẹ kú iṣẹ́ káàárọ̀ oòjíire.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Àfihàn ìfẹ́ ọkàn wa. Orúkọ tèmi ni Kẹ́hìndé Àbẹ̀bí Ìgàdùn. Orúkọ tí ẹ ń ṣe òun nísìn mo rí pé ẹ fi àyè kọ́lé sílẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Opinion ti tèmi òun ni wípé àbámọ̀ kì í ṣíwájú ọ̀rọ̀ yìí náà ló máa ń wà, ṣùgbọ́n a gbọ́dọ̀ dára wa lẹ́bi jù ju wípé ká padà gbé àkéte wa, ká bẹ̀rẹ̀ láti ibi tá a ti jùlẹ̀ pẹ̀lú ìfẹ́, pẹ̀lú unity, pẹ̀lú ìṣọ̀kan. Ìṣọ̀kan gángan tó jẹ́ títí ilẹ̀ káàárọ̀ oòjíire, ti àlàáfíà orígun mẹ́rin ilẹ̀ Yorùbá, tí kò ṣe títí àwọn atúrọ̀tà, tó jẹ́ wípé goal wa ó máa jẹyọ kan, ohun tá a fẹ́ ó máa jẹyọ kan, tí ò ní sí agenda bias níbi kankan. Ìṣọ̀kan yẹn la nílò tí gbogbo wa, gbogbo nǹkan tá a fẹ́. Ohun tẹ̀mí understand tí mo fi dúró ṣinṣin lórí pé mo fẹ́ Yorùbá Nation, mo fẹ́ indigenous right lórí ilẹ̀ tí Olódùmarè jogún fún ìran mi, tí mo wá bá nílé yẹn, tí mo bá wá yé, tàbí pè mí ní káàárọ̀ oòjíire, tí mo fi gbọ́ èdè yìí, tí mo fi mọ
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love fún ìyá mi, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ love fún wọn. Wọ́n ń gbọ́ yín mà.
Tá a fi ẹ ṣeun sà, tá a fi ń jẹ́ Yorùbá. Kódà bó ṣe ń sọ sórí Yorùbá, ó lọ ó bọ̀, ó lọ ó bọ̀, but Yorùbá là ń sọ, àdẹ̀ ń gbọ́ra wa. Tẹ́kìtì bá sọ̀rọ̀, tẹ́kọ̀ọ́ bá sọ̀rọ̀, tó Ògùn State bá sọ̀rọ̀, tí Ọ̀ṣun sọ̀rọ̀, a máa gbọ́ra wa. Kò sí bó ṣe lè ṣe tó. Ìṣọ̀kan yẹn ní ká wá pẹ̀lú àwọn àgbààgbà wa, pẹ̀lú àwọn alágbára wa. Alágbára ń bẹ nínú ìran Yorùbá tó pọ̀ rẹpẹtẹ. Àwọn tí wọ́n lè sọ òkè dilẹ̀ ń bẹ, àwọn tí wọ́n lè wá ìgbáyé gbádùn fún ilẹ̀ Yorùbá àti gbogbo ọmọ tó ti bí àti tí wọ́n ti bí àtàwọn arúgbó wa, wọ́n wà lórí ìran Yorùbá tó ní ọlá, tó ní ipò, tó mọ àṣírí ayé, tó mọ àìtú, tí wọ́n lè bọ́ náà sọ̀rọ̀ kọ́run sí, wọ́n wà lórí ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀rù tó ń bà wọ́n náà ni àìsí ìṣọ̀kan. Àwọn àgbà kan á máa ní Yorùbá ò ṣeé jà fún, àwọn kan á máa ní Yorùbá aburú ni, èdè aburú yìí, ohun aburú yìí, ó ń jẹ́ kí àwọn tó jẹ́ kó take responsibility, leadership tó jẹ́ kó take responsibility wípé ìyà ò gbọ́dọ̀ jẹ ìran mi mọ́ lórí ilẹ̀ tí ó ṣàn fún wàrà àtoyin tó lọ́ fi fún wa, tó ń ṣàn fún ohun dáadáa, ó jẹ́ kó máa sá sẹ́yìn. Ó wá ń fìyà jẹ ìran yẹn. Àwa ń ṣe àwọn ọmọ aládé, àwọn ọmọ ológo, àwọn ọmọ onílẹ̀ owó, onílẹ̀ ọrọ̀, onílẹ̀ góòlù. Àwa ń ṣàtìpó kiri ayé, a tún ń ṣàtìpó títí títí, a tún lọ sí Sudan, àwọn ìlú tí àwọn aṣálẹ̀.
Nílùú tí ò sí nǹkan kan.
Nílùú tí ò tí wọn lè wúlẹ̀ kán bù kankan sí kó wù. Àwa ló ń ṣe àtìpó ní àwọn ọmọ onílẹ̀ ọrọ̀. Àwọn kó dá ìgbà ire eléyìí tí ìran wa ò tí ì lò rí, kó dá padà.
Àṣẹ wá.
Kó fún ìran Yorùbá lò láyé.
Àṣẹ.
Kí ìran Yorùbá kó di paradise tí wọ́n sọ nínú Bíbélì wípé góòlù la máa fi kọ́ gbogbo wọ̀lẹ̀, pé òkúta kírísítẹ́nì ló máa wà nílẹ̀ la máa máa tẹ̀ kọjá pẹ̀lú góòlù. Kọ́ ló ń ṣe ilẹ̀ Yorùbá àti orígun mẹ́rin ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀. Kí àwọn èèyàn wa náà ní àlàáfíà.
Àṣẹ wá.
Ẹ̀rí ayé ibi táwa wà, ibi tẹ́yìn wà yẹn, wọ́n bá bí wọn síbẹ̀, ọmọ náà máa gba benefit, the right of the land, nípò jẹ́ indigenous ilẹ̀ yẹn.
Láì ṣe pé ó ṣiṣẹ́, láì ṣe pé ó ti ṣiṣẹ́ lọ́run. Àwa náà fẹ́ràn ẹ̀ ní orígun mẹ́rin àti ilẹ̀ Yorùbá. A dẹ̀ ní àwọn lọ́lá tó lọ́lá ju gbogbo àwọn ìlú tí ń fún wa ní nǹkan yìí lọ. A ní àwọn tó ní òye, tó ní ìmọ̀. Ẹ má bínú, a ní àwọn tó ní òye, tó ní ìmọ̀, tó ní ọlá tí wọ́n lè gbé ìgbáyé gbádùn sílẹ̀ sí orí ìran wa, sí orí ìran kóòtù ojíire, tó jẹ́ wípé ọmọ tí wọn ò tí ì bí á máa jẹ́ ọlọ́rọ̀ nínú ayé kó tó wá sáyé gan. Kí ló wá dé tí yà ń jẹ wá? Nítorí pé àìṣọ̀kan, nítorí pé a fẹ́ràn irọ́, a fẹ́ràn ohun tí ò lẹ́sẹ̀ lẹ̀ ju òtítọ́ lọ. Nítorí pé a fẹ́ràn ohun tí ò tí ò tí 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 kò ní basic kankan. Tí kò bá ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, mo máa ń rò wípé gbogbo ẹni tó follow Onítìrí pátápátá wípé they are ní ilé categorize fools tí wọ́n jẹ́ láyé.
Àwọn náà gọ̀ jù.
Of the highest order, because wọ́n kàn débi wípé nígbà tí bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí ẹ̀mí ọlá àwọn bàbá yẹn kó gùn, àti Kóìkí àti Òòṣà ńlá àti gbogbo àròlé twenty àti gbogbo eléjìké mi jíṣẹ́ jìyà pé irọ́ yìí ò gbọ́dọ̀ parun. Àní next 50 years, àwọn ọmọ àjèjì ò gbọ́dọ̀ máa sọ ìtàn wa, àwọn ọmọ àjèjì ò gbọ́dọ̀ change story wa sí tara wọn, wọn ò gbọ́dọ̀ gba ògo ìlú lọ́sẹ̀. Tí àwọn kan ń jà fitafita, tí wọ́n ń gbé iṣẹ́ tí ìṣẹ̀dá rán wọn, tí ẹ̀yìn kan ìyá kan dẹ̀ dé, ó dẹ̀ ní òun single-handedly òun lè lọ gba ìwé ní UN wá pé kò fi kúrò lórílẹ̀‐èdè. Nígbà tí àwọn àjọ àgbáyé gan, àwọn Europeans àti America tó máa pín Áfíríkà léra wọn lọ́wọ́, ewu kó kò ṣàdédé wá sí Áfíríkà kókò wá take over ilẹ̀ wa. Wọ́n wà nínú ìṣọ̀kan kan ni. Wọ́n ṣe meeting, wọ́n pín gbogbo ilẹ̀ yẹn. Wọ́n yọ Bẹ̀nẹ̀ kúrò lára ilẹ̀ Yorùbá, wọ́n yọ Tógò kúrò lára ilẹ̀ àwọn Ìgbò, wọ́n yọ igbá, wọ́n yọ gbogbo àwọn Nìjẹ̀, gbogbo àwọn Ṣàdìyẹ kúrò lára ilẹ̀ North. Wọ́n pín wa kélekèlé kélekèlé. Wọ́n jọ wà nínú ìṣọ̀kan ibi Ní àti pín tí wọ́n fi pín ìran wa ní, tí wọ́n fi pín ìlú wa, tí wọ́n fi pín Áfíríkà kélekèlé, tó fi sọ wá di ẹni tí ò ní ṣọ̀kan lónìí.
Tán fẹ́ ṣe. Bẹ́ẹ̀ni.
Wọ́n lè jáde máa ní ṣọ̀kan lónìí.
Àṣẹ Èdùmàrè, ìyá mi, ẹ ṣé gan yà.
Ilẹ̀ wa ló máa rù láyé.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin kan, ẹ̀yin ọmọ Yorùbá kan wá dìde, ẹ wá ń ṣe ṣẹṣẹṣẹṣẹ ṣẹṣẹṣẹ ẹ ìyá kan ìní kan ní ẹ̀yin Sunday Igboho, ìbàbá kan, bàbá kí bàbá bàbá tó ti lu ayé jù ẹ lọ, tó lọ pé tó bá ń sáré, tó bá ń gorí ẹṣin, tó tún fò, ó lè ó.
Mi ẹ mọ̀ pé ẹni tí ò bá nírú ẹni kò lè mọyì ẹni. Irú àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, irú àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, jẹ̀lílé ẹlẹ́nu rírùn yẹn, irú àwọn yẹn ò lè nírú àwọn bàbá yẹn nu family wọn. Wọn nírú ẹ wọn irú ẹ mọ̀ pé wọ́n lè mọyì wọn.
Àgọ̀ ló ń ṣe wọ́n, bàbá mi. Tí èèyàn ò bá gọ̀, ìyá ẹyọ kan ṣo nonentity kan tí ò wá mọ́bí tó ti já wá, ẹ wò wá lè tẹ postcode ẹ̀, kẹ́ tẹ àdírẹ́sì ẹ̀, kẹ́ tẹ zip code ẹ̀, kẹ́ wá rí ibi tó wà, kẹ́ sọ pé ẹ̀yin lágbájá, lágbájá, delegate.
Àwọn kọ́ ẹ jẹ́ ẹ má bínú, ìyá mi, oríṣiríṣi ìyá mi ó ń wọlé.
Ó dà, ẹ jẹ́ kí n dúró.
Ẹ ṣe jàre, torí ọ̀rọ̀ mo mọ̀ pé ọ̀rọ̀ yìí yẹn ó make sense gan, mo ṣe farabalẹ̀ dáadáa yà. Ah, ẹ káàsán o, láti bo lẹ tí ń pè? Fẹ́ bá wa dá sétò, láti bo lẹ tí ń pè wá o? Yà, ah, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ sókè, wa gbọ́ yín o.
Bàbá mi, Sunday Adébánjọ ló sọ̀rọ̀ láti Europe.
Ok, yà, àwọn ayé ń gbọ́ yín, yà, àwọn ayé ń gbọ́ yín sà.
Bàbá mi, ṣe rí bí tí ìyá mi yẹn ti ìyá mi ò ní sọ̀rọ̀ tán lákàyà wọn. Ọmọ Yorùbá, Yorùbá ní Yorùbá ní ìran mi, lákàyà wọn ní dọ́gba.
Àṣẹ.
Òkè òkè bẹ́ẹ̀ lẹ́yìn fún òkè òkè la máa lọ́ọ̀ṣì Èdùmàrè.
Àṣẹ.
Àwọn ọmọ látòrí kéde ọ̀rọ̀ tí ìyá mi sọ yẹn, ẹ kó pẹ̀rọ fún àbàbà Akíntóyè àti lágbá Ọlọ́run ọba tó ní wákàtí, Olúwa Ọlọ́run Elédùmarè á bá dábàá Akíntóyè àti àbá Sunday Igboho àti wàtá gbé tání tọkàntọkàn sílà ṣe Èdùmàrè.
Àwíṣẹ àfọgbọ́n.
Ṣẹ́ni ìkọ́ méjì níkan tí ìyá mi sọ yẹn ni pé ṣẹ́ni àwọn European yẹn àtàwọn Arab yìí, ah, oró burúkú lọ́dẹ fún wa o.
Burúkú.
Oró burúkú, oró burúkú tẹ́pẹ́ ní ọba tó dá àtọ̀ wọ́n máa jẹ̀yà yẹn.
Àṣẹ.
Àwọn tó kọ́ ṣe gbàrà ọkọ̀ wá wọ́n bá bàbá bàbá wa láyé àtijọ́, apá àwọn òkè wọn, wọ́n kọ́ wá pẹ̀lú ogun. Àwọn bàbá lé wọn pa ni o. Ẹ lọ ka sórí yẹn, wọ́n lé wọn pa, wọn ò dúró àtọ́yìn àti pẹ̀lú bá wọn jà, wọ́n padà wá ṣe mẹ́tọ́ bá wọn ṣòwò.
Àtọrúkọ ànábì tó fi balẹ̀ yẹn jẹ́ sọ̀rọ̀ mi yẹn sà.
Bẹ́ẹ̀ ni mo wà, àwọn ayé ń gbọ́ yín sà.
So nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún iṣẹ́ rí. Ẹ wá wò kankan, wọ́n fi ẹ̀sìn pín wa kélekèle. Ẹ̀mí ìmọ̀lé àti ẹ̀sọ̀ wọn nítọ́ pẹ̀lú onígbàgbẹ́ ẹ̀sọ̀ wọn Ísírẹ́lì. Bàbá mi, tẹ bá sọ òótọ́ tọ́lọ́ ká má parọ́, eléyìí sọ̀rọ̀ bàyà fún ṣé mo tó ba ìlú yẹn jẹ́, kí ọmọ tó ba Nàìjíríà jẹ́ dé ilé ni.
Ẹ̀sìn ni.
Ìkọ́ méjì ni.
Ẹ̀sìn.
Tí máa pa bàbá mi, ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn mọ̀lé ló ba Nàìjíríà jẹ́.
Àwọn ayé ń gbọ́ yín.
Ìwé ìtàn Kùránì, ìwé Lárúbáwá yẹn, tó bá jẹ́ original ni, tó bá jẹ́ ìwé ìtàn àwọn Jerusalem, Israẹli bá jẹ́ original, bàbá mi ni, tó bá jẹ́ original tó fi bọ́ra fún wọn olóṣèlú wa láti 1960, tó bá original ni, ìlú yóò rí bẹ́ẹ̀ sá.
Bẹ́ẹ̀ni, àwọn náà ṣẹ̀ṣẹ̀ a máa ń sọ, a tiẹ̀ máa ń sọ fún wọn bí náà dáadáa, bẹ́ẹ̀ni.
Mo fi ọ̀run báwo wọ́n ṣe ń gbọ́dọ̀ lẹ́yìn àtijọ́ wa ní Olúwa Ọlọ́run Elédùmarè, mo fi búra, ìkó tó bà Nàìjíríà jẹ́, àṣà àjòjì Kírísítẹ́nì àti ìmọ̀lé Kùránì ló bà Nàìjíríà jẹ́, because wọ́n fi búra, kò ṣe ọkọ fún wọn o. Bàbá mi, kárí pé wọ́n ṣe kan fún wọn ni kí èmi bàtà ìbá ṣe kan.
Ẹ wá mọ, bàbá mi, ẹ wá mọ nǹkan tó fi ṣe bẹ́ẹ̀, nítorí pé wọ́n ti mọ agbára tó wà nínú nǹkan ìṣẹ̀ṣe. Tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe náà ń lò látìgbà tí Nàìjíríà ti wà Nàìjíríà ní irú ìjókòó tá a jókòó àní jókòó, nítorí wípé ẹni tó bá ti jẹ president or tó jẹ governor, tó gbé Ògún sílẹ̀ fún or tó gbé Ṣọ̀pọ̀nà sílẹ̀ fún kó fi ṣépè, tó bá dórí àléfà, á ṣe dáadáa, nítorí pé á mọ̀ pé Ògún tóun fi búra ẹ̀, tóun bá wọ mọ́tò, Ògún á fẹ́ràn òun yílẹ̀, á ṣe òun jalajàla, á ṣe òun rédèrèdè. Wọ́n ti mọrú agbára tó wà nínú agbára àwọn baba ńlá wa náà, wá yọ sẹ́yìn náà fi ń lo Bible àti Quran. Ṣé ti understand?
Bàbá mi, ẹ wò, bàbá mi, bẹ́ẹ̀ni, bàbá mi sọ ọ̀fìn láti tó ti gbé bàbá àti kúrẹ́ wa, kí ni kọ́pà tó pọ̀ ti ṣe tó pé à ń lò tẹ́pẹ́ tó ní bá ń fọ́ ìyàwó aláǹdí òtún lè sáyé lò nínú bàbá àti kúrẹ́ ẹ̀kọ́ sọ́jà rè? Bàbá mi, nínú ọdún fọ́ nínú gbogbo ṣẹ̀ṣẹ̀ àbá wa tó ní bá ń fọ́ yọ̀ ṣẹ̀ sẹ́yìn ní kékeré tó ní fọ́ ọkọ̀ ìjà ewé ó lè fọ́ ó lè.
Ṣe rí bàbá mi, ọ̀rọ̀ tẹ ọ̀rọ̀ bàbá mi, ọ̀rọ̀ tẹ sọ yìí, ẹ má bínú. Nígbà táwa náà wà kékeré, Tinubu ń ro wá, eléyìí ò ń ṣe àhesọ, Elédùmarè ń gbọ́ wọn ṣáà. Bàbá mi ti kú sí wọn parọ́ mọ́kọ ọ̀run. Tinubu ń ro wá, bàbá mi báyìí, tó bá ó máa jẹ atare lẹ́nu, tó bá jẹ atare yẹn, ó máa pe inú rírun yẹn, inú rírun yẹn wàláì kò ní run ẹ mọ́. Torí gan bá fọ́ ẹ, ó mọ orúkọ tó máa pè é. Tó bá sọ̀rọ̀ yẹn, tó bá tú sí àwùjẹ báyìí, tú ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, kò orí yẹn fífọ́ yẹn ò tún rí mọ́. Gbogbo orú àwọn nǹkan báyẹn náà gbà lọ́wọ́ wa.
Bàbá mi, ọgbà lọ́wọ́ ọ̀dẹ̀ ni o. Ibẹ̀ kọ́ mi ṣe èmi kọ́ nínú ọ̀nà Kírísítẹ́nì o. Èmi ti pa sínú àwọn bàbá mi kọ́ mo ti pọ́n kí nìyẹn fake ni.
Ṣe rí bẹ́ẹ̀ ni, bàbá mi, àwọn call ń wọlé gan lóríṣiríṣi. Bàbá mi, ẹ má bínú, ẹ tún máa bá mi rá ẹni tí bá mi ráńdọ̀. Ẹ ṣé gan.
Bàbá mi, ṣẹ́rí lọ́wọ́ tèmi wà, èmo ní láti bá ìbọ̀dì sọ̀rọ̀ nípa oríkì ṣẹ́gbọ́n tí àkókí sọ lánàá. Ó ti ń bẹ̀bẹ̀ o, ó ní kẹjẹ búrẹ́ o, ìyá kókí kẹjẹ búrẹ́ o, ó ní kẹjẹ búrẹ́ bàbá mi.
Wọn tí ì rí nǹkan. Ṣebí ìyá Kogi yẹn ló ń peṣẹ́, ṣebí ìyá Kogi yẹn ló ń peṣẹ́ fáwọn aládé, àwọn adelé wọn. Òun ló ń peṣẹ́ fáwọn adelé wọn náà.
Bàbá mi o, èmi ní kọ́mítì tèmi sọ ni pé tèmi ní pé Yorùbá Nation, àdàbí làwọn máa pè ní olórí àdàbí yẹn ni pé gbogbo ẹni kẹfà ní pé Yorùbá Nation kò ní wá sí ìmúṣẹ tó bá gbà wà tó bá wà tó lórí ṣèlú, ilẹ̀ máa mú wọn, ilẹ̀ máa bí wọn.
Àṣẹ, àṣẹ. Ẹ ṣé gan. Ẹ ṣé gan, bàbá mi, ẹ ṣé gan. Àwíṣẹ, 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 àwíṣẹ. Yà, ẹ ṣé gan. Yà. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tí ẹ ti wà pẹ̀lú wa látàárọ̀. Ẹ láti bá wa tẹ love, kẹ́ bá wa tẹ like, ẹ bá wa share, tí ẹ ń bá wa tẹ ẹ bó ṣe wà. Wọ́n ń já àwọn viewers wa, wọ́n ń já wọn kó ṣe pé nígbà táwọn kọ́ wọlé, àwọn èrò wá gan bọ́n sì àwọn Facebook ló ń ṣe, wọ́n ń já àwọn viewers, wọ́n ń já wọn lọ́bọ̀. Tẹ́ bá bá wa ń tẹ love, tẹ́ bá bá wa share káàkiri, wọn ò ní lè máa já àwọn viewers yẹn mọ́. Ẹ ṣé gan bí ẹ ṣe ń bá wa ṣe lè. Ààbò Elédùmarè á dúró lórí gbogbo wa. Yá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn caller tó ti pè wọlé, àwọn tó dẹ̀ tún ti pè náà, ẹ lè pè padà sí fóònù wà lọ́wọ́ mi kí n tó parí ètò yẹn. Gbogbo ètò, gbogbo ọ̀rọ̀ tá ti ń sọ látàárọ̀ náà ni wípé ìfẹ́. Ẹ jẹ́ ká wá dìde, àwa ọmọ ọkọ lásìkò yìí. A ti mọ àwọn ọ̀tá wa o.
Àti afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ẹ mọ̀ pé ìyá wa tán pè wọlé àti bàbá wa tán pè wọlé náà, ìfẹ́ náà ṣe mọ̀ pé bẹ́ẹ̀ mi náà ṣe nǹkan tí mo fi bẹ̀rẹ̀ ètò yìí náà ni wípé ẹ jẹ́ ká wára wa rí níbi tá a fọ́n káàkiri, tá a fọ́n káàkiri lọ. Ẹ jẹ́ á wára wa rí nítorí pé a ti mọ̀ òtítọ́. Àwa tá a wá gbé tòótọ́ dání yẹn, ẹ má jẹ́ kí nǹkan kan kó disturb wa. Fine, Nàìjíríà ti ní new president, Yorùbá ní new president wa. Fine, inú wa dùn, àwa gan gbàdúrà fún bàbá yẹn, ọjọ́ àdálẹ́ á lè gbogbo nǹkan tó wà nínú ẹ̀ láti ṣe fún Nàìjíríà á lè ṣe. Ṣùgbọ́n àwa ò jà fún Nàìjíríà, kò sí nǹkan tó kà wá pẹ̀lú Nàìjíríà torí àwa ò ń ṣọmọ Nàìjíríà. Yorùbá Nation làwa ń jà fún. Àwa mọ̀ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó pẹ́ jù pápá 8 years á kú òǹbẹ̀. Ìran Yorùbá ṣì wà nínú oko ẹrú ẹ, ìyẹn gangan làwa dúró síbí yìí fún. Àwa dẹ̀ ó sì wà lẹ́nu wa wípé àwa ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation ò lè kú. Bẹ́ẹ̀ ni o. Ìwọ tó o dẹ̀ mọ̀ pé o gbé tòótọ́ dání lórí Yorùbá Nation, tó o wọ̀n tún mọ nǹkan tó o gbé dání, tó o dẹ̀ ti mọ òtítọ́, ẹjá dìde lórí ẹsẹ̀ wa, ẹjá wá wá ìfẹ́ sáàrin wa. Àṣírí ti tú. Gbogbo àwọn tó ń ṣe bí ọ̀rẹ́ pẹ̀lú bàbá, ìyẹn bàbá wa Professor Banji Akíntóyè, ìyẹn bàbá wa Olóyè Sunday Igboho, gbogbo àwọn ọ̀rẹ́, àwọn ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ sí wọn, Elédùmarè ti tú àṣírí wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Gbogbo àwọn ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́, Elédùmarè ti tú àṣírí wọn. Nígbà tí Elédùmarè ti tú àṣírí wọn yìí, àsìkò yìí gangan ni kí àwọn ọmọ káàárọ̀ tòótọ́ dání, tá a mọ̀ túmọ̀ nǹkan tó wà ńlẹ̀, nítorí wípé àwọn péréte ló mọ̀ túmọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí o. Àwọn péréte ló understand the language tó ń ṣẹlẹ̀ gangan, language tí àwọn tó fi ìran Yorùbá sínú oko ẹrú tí wọ́n ń sọ, àwọn péréte ló understand yẹ o. Ẹ̀yin ò mọ̀ pé gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà ni. Ah, ohun tó wà lẹ́yìn ẹ̀fà jèjé lọ. Ẹ gbàgbé. Ṣe rí àwa péréte, ṣé ọ̀pọ̀ èèyàn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Ẹ gbàgbé. Ṣé wá rí àwa péréte yẹn nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tá a sáré rí yẹn, ẹ má jẹ́ àdákẹ́. Reward wa ẹ kò sí lọ́wọ́ èèyàn, ó wà lọ́wọ́ Elédùmarè, nítorí pé àwa tá a jẹ́ Yorùbá Nation, à ń jà fún àwọn ẹ̀mí tí a ò tí ì bí, àwọn ìṣẹ̀dá tí a ò tiẹ̀ tí ì bí tán wà níbi tán wà, à ń jà fún wọn lọ́wọ́lọ́wọ́. Àwọn oyún inú lọ́wọ́lọ́wọ́, à ń jà fún wọn. Bẹ́ẹ̀ ni àwa ń jà fún àwọn ọmọ tá a ti bí sílẹ̀. Ó ní ìjókòó tí àwa jókòó síbí. Àwa ò jà fún èní, nítorí àwa ilé èní, ìwọ yìí ni èní, àbí? Àwa ń jà fún ọ̀la. Kí ni ọ̀la? Àwọn ọmọ tá a ti bí sílẹ̀ àti àwọn ìran wa tó ń bọ̀ lọ́la, tó ń bọ̀ lọ́la. Ṣé ẹ rí wípé ó yàtọ̀ síra wọn, kò jọra wọn? Ìwọ tó wá mọ̀ tó mọ nǹkan tó wà ńlẹ̀ yìí, ó yẹ ẹ jẹ́ kí ìfẹ́ yẹn wọ́n lọ fún yẹn, ẹ jẹ́ ó padà. Ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn wípé àwọn ò fọ́ fún wọn. Ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn wípé a máa délẹ̀ lérí. Yorùbá Nation ó máa wá automatically ni. Èmi ò lè sọ pé bóyá ọ̀la ló máa wá o, ọ̀túnla ló máa wá o, nítorí pé èmi kọ́ ni mo gbé ìrìn àjò yìí sílẹ̀, èmi kọ́ ni mo ń ṣe. Èmi gan tí mo jókòó ìkò kì í yé mi gan bí n bá, torí ìgbà míì gan ọ̀rọ̀ mi ò ń yé mi nígbà míì. Máa wò pé ah, kí ló kàn mí gan nínú gbogbo ọmọ Yorùbá, irú èmi, kí ló kàn mí? Ṣùgbọ́n ohun tó wà nínú mi ò ń gbà. Ìgbà míì tí n bá fẹ́ ṣètò gan, nǹkan tó wà nínú mi ò ní gbà, àṣà ní lọ ṣe ni. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe wọ́n máa ṣe fún àwọn kọ̀ọ̀kan náà nìyẹn. A gbọ́dọ̀ ṣiṣẹ́ yìí. Iṣẹ́ tá a gbélé wa lọ́wọ́ ni. Iṣẹ́ tá a bá dẹ̀ fi rán ọmọ kò kí ń pa ọmọ. Àṣeyè ládẹ̀ máa ṣe lágbára ṣẹ̀dá. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti bá mi darapọ̀ mẹ́tò yìí látàárọ̀. Ẹ ṣé gan tí ẹ tẹ love, tí ẹ tẹ like. Nǹkan tí a wà fúnra wa fún náà ni wípé kájọ ṣíra wa létí, nítorí pé tá a bá ní káwò, ìran Yorùbá ti wà nínú oko ẹrú tipẹ́tipẹ́ o. Bẹ́ẹ̀ ni o, àsìkò ti wá tó tí ìran Yorùbá, ah, àwọn èèyàn tó ti, ẹ má bínú, ṣe rí ẹjọ́ mi kan tí n bá ti ń sọ̀rọ̀ bá àwọn mẹ́ta tún ti pè mí, ó tún ti ju fóònù síbì kan. Ẹ wò, ẹjọ́ mi kọ́, ẹ tún pè mí padà. Oh. Ah, three miss call. Àwọn tó pè mí yẹn, ẹ try kẹ́ pè padà, torí mi ò ní pẹ́ parí ètò náà, but ká tún gbọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ ẹnu yín. Mo ti mú fòun yẹn torí tí màá mú dání báyìí, tí màá ti gbé sílẹ̀, màá máa sọ̀rọ̀ lọ ni. Mi ò dé ọlọ́mọ yẹn ká máa sọ̀rọ̀ lọ. Mi ìdẹ̀ nímọ̀ pé àwọn èèyàn ń pè mí bọ̀. Mo ti mú sọ́wọ́ ń sìn, tẹ́ bá pè mí, màá lè pick ẹ̀. Kí ni nǹkan tí a wá ń bára wa sọ náà ni wípé, nǹkan tí a ń bára wa sọ náà ni wípé ẹ já wá ìfẹ́ kan láàrin ara wa. Bẹ́ẹ̀ ni o. Ṣe rí A ti mọ àwọn tó jẹ́ olóòótọ́ lórí ìrìn àjò yìí. A ti rí àwọn tó gbé òótọ́ dání, confam. A ti mọ ọ̀nà tó yẹ ká tọ̀ báyìí. Ẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń rin inú igbó tẹ́lẹ̀, tẹ́ ò mọ̀nà, tó jẹ́ pé ẹ ti ṣìnà, nítorí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé ìyá Onítìrí, gbogbo yín ṣìnà. Ẹ dẹ̀ ti wá rí òótọ́ báyìí. Ẹ ti rí wípé ọ̀dọ̀ ìyá Onítìrí, àwọn òmìnira 2022 yẹn, ìṣìnà ni, kò sọ́nà ń bẹ̀. Nígbà tẹ́ ti wá mọ àwọn tó gbé òótọ́ dání, àwọn wo ló gbé òótọ́ dání? Àwọn bàbá wa Professor Banji Akíntóyè ni, àwọn bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà ni, àwọn tó gbariwo, tó gbé self determination dání, tó ń pariwo Yorùbá Nation, àwọn náà gbé òótọ́ dání. Ẹ ṣe jẹ́ kí gbogbo wa, ẹ ṣe jẹ́ kí òótọ́ dání, ká wá fi ìmọ̀ wa ṣẹyọ kan, so that ibi tí a ń lọ, a máa lè tètè débẹ̀ o. Á júṣe fún wa o, á ṣeé ṣe fún wa o. A ní ṣìjẹ, a ní ṣìmu, a wà ní ṣìlẹ̀tẹ̀, a wà ní ṣẹni tí ò ní gbẹ́bẹ́ o. Ẹ wò ó, a ní rí jù báyìí lọ. Ó wu ni ká jẹran pẹ́ lẹ́nu, okùn ọ̀nà fún ní òjẹ́. Mo kí oníyán, mo kọ́ lọ́kà, mo tún kí ẹni tó tún jókòó tì wá, tí gbogbo wa tá a jọ kọwọ́ bọwọ́, tá a jọ jẹ́, torí pé gbogbo wa tá a jọ ń wora wa yìí, gbogbo wa náà la jọ jẹ́, torí gbogbo nǹkan tá a jọ, ọ̀rọ̀ tá a ti ń sọ bọ̀ látàárọ̀, gbogbo wa náà la jọ gbọ́. Nínú àwọn tí a jọ ń wora wa, wọ́n pè wọlé, àwa náà sọ̀rọ̀. Ṣe rí pé gbogbo wa náà la jọ jẹ́ ẹ? Nínú gbogbo ọ̀rọ̀ tó jáde, á so èso rere nínú ayé wa lágbára ṣẹ̀dá. A ní rí ètò ìjù báyìí lọ. Ẹ ṣé gan. One love.